Bá kéwú mo sọ́ǹtà gbangba ẹnu mi gbà òkú sọ àfa àtẹ́fẹ́jọ́. Sọ fún ọmọ kéwú ẹ̀ wọ́n lọ́sọ̀rọ̀ kẹlá náà ọ̀ bí gbogbo àdá ń kéwú lónìí kò sí ohun tó dáa tó kéwú. Ẹ̀dá kan tó lọ wá sẹ́. Torí ipò kéwú kò sọ pé ọgbọ́dọ̀ dàáfà dàáfà ga. Ó ti wá ń pọ̀ ojú o. Ọmọ ọgọ́rùn-ún ọmọ ẹgbẹ̀rún jáde nílé kéwú kọ̀ọ̀kan náà ni thousands ẹgbẹ̀rún ọmọ kéwú jáde níbi kọ̀ọ̀kan. Kálukú wọn wá bẹ̀rẹ̀ sí máa fi tẹ́lẹ̀ bá ti wá láti fìlà tàjíà méjì tó ti ní sẹ́sùn mẹ́ta. Òun náà ti ń dọ́gbọ́n ṣe mòlúdì, ń dọ́gbọ́n ṣe ìjírá. Ohun tẹ́ ń ṣe nǹkan ẹ̀sìn ni ó dáa. Ṣùgbọ́n ẹ dákun ẹ̀yin àfa mo dá sí i la àwọn àfa kéékèèké ni o. Ẹ sì ní okun agbára àti lè ṣiṣẹ́ là. Ẹ wá jókòó pé ẹni tí ó bùn mi mọ́kà ni mò ń fẹ́. Kí ló dé tí wò ó lè ṣiṣẹ́ kọ́ ọ là kí wọ́n náà lọ fúnra rẹ kó o tún ràn yàn ní owó rẹ? Iná làá fi sọ pé 419 pọ̀ yọ pọ̀ o. Ọkọ̀ ló ti pọ̀ ju èrò lọ. Tó bá jẹ́ pé èrò lọ́pọ̀ jọkọ̀ lọ, ẹnìkọ̀ọ̀kan lè lọ tọ́ọ̀nù méjì méjì mẹ́ta mẹ́rin. Ṣùgbọ́n báyìí ọkọ̀ lọ́pọ̀ ju èrò. So sọ́ọ̀lẹ̀ everybody ń gbé.
La ilaha illallah.
Gbogbo ọ̀rọ̀ ẹnjìníà wa ni mo sọ, bó ti kéwú tó ọ̀wá lọ kọ́ ẹnjìníà òun lọ kọ́ ilé ńláńlá ìbò ti dáa tó àfáàsì.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Yes. Ṣé ẹ rọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Comment ti pọ̀ jù fún mi tí ì ṣe kékeré. Wípé à alájà ìyá kàṣẹ́ẹ̀tì tó bá já wọn náà ni wọ́n sọ̀rọ̀. Wọ́n ṣe ń sọ báyẹn, ẹ ṣe ń wí báyìí, ẹ má jẹ́ ń tàn yín. N tí ń sọ ni mo sọ òun. Ẹ̀yin ẹ lọ sí kóòtù, ẹ tiẹ̀ máa ṣeré lọ kóòtù kẹ́ ẹ wo bí wọ́n ṣe ń dájọ́. Ẹ máa ṣeré lọ sí kóòtù. Ó dáa, a lọ sí kóòtù, ẹ wo ẹjọ́ Adédoyin. Tẹnìkan la máa fi wé ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ sí mi, kì í ṣe pé lẹ́ẹ̀bú mi o, ṣùgbọ́n ẹ fẹ́ máa dá mi lẹ́bi bí ìgbà tá a bá ní ẹlẹ́nu méjì. No, n tó yẹ kí n sọ ni mo ti sọ lákọ̀ọ́kọ́. Ngbà ara abiyamọ ta wá, dọ̀là ó sì ń ta wá, àwa ká bí fáìsọ̀. Wàláì, bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lánàá tí mò ń sọ̀rọ̀ nípa bàbá Oníkíjìpá, wàláì ọkàn mi tún lọ sára fáìsọ̀, ọkàn mi wá tún lọ sí ìsọ̀ alápàtà. Bẹ́ẹ̀ ni, tàbọ̀rọ̀ ọkàn mi lọ sí tá bá ń pa, tá bá pa ẹran, tá bá ń gé ẹran, tá bá ń kun ẹran, ọkàn mi sì lọ bẹ̀. Kọ́lọ́hún ẹlẹ́dàá tó kó ṣe ikú ògìgì yìí nísinmi fọmọ náà, kó rọ àwọn ẹbí ẹ̀ lẹ́kún. Kí la fẹ́ fún wọn? Kò sí nǹkan tá a lè fún wọn tó lè dàbí ọmọ yẹn. Bá a fún bẹ́ẹ̀ fẹ́ fún wọn ní nǹkan ní ìsìn, tá a lè fẹ́ dìrọ̀ mọ́? Abdulrahman ló lè lóun ó san díyà. Díyà bó sì ló fẹ́ san. Ìlú ò lè san díyà fún Abdulrahman. Ẹ jẹ́ n sọ tọrọ fún yín. Ní ẹlòmíín wà wàláì ó lè lọ ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí. Ìwọ tó jó ní mímọ̀ ọ̀rọ̀ yìí, ẹ kàn fẹ́ dálé, a fẹ́ dálé àwọn àfáà tán sọ̀rọ̀ àti Mufuti Oníkíjìpá, a kàn fẹ́ fi ọ̀rọ̀ yìí, a fẹ́ fi kọ́ wọn lọ́rùn ni. Kò dẹ̀ lè rí bẹ́ẹ̀. N tá a lè sọ fáwọn yẹn, àwọn àfáà wáàsí tán ṣe, kán yíwọ́ wáàsí wọn padà, kápára ó mọ̀ sí bẹ́ẹ̀. Àpárá tá a fi rẹ́rìn, tá a fi ṣe àwọn ọmọ wa ní ìsìn, wàláì tàláì ohùn wa náà ń sọ. Ó dá ọmọ kan pa ìyá, ó pa bàbá rẹ̀. Wọ́n ní ta ló kọ ọmọ ọdún 12. Wọ́n ní ta, ó ní lórí nẹ́ẹ̀tì lòun ti rí i tí babaláwo kan ń sọ. Ó ní lórí nẹ́ẹ̀tì lòun ti rí i. Ó yẹ ẹ dá mi lóhùn ọ̀rọ̀ yìí. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ ṣe yẹn lé ní o. Abdulrahman tẹ̀dẹ̀ ń sọ yìí, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ tá a bá, tí wọ́n bá ṣí ilẹ̀ lọ́la ni mo wí, kò sẹ́nì kankan tó lo ẹsẹ̀ o. N tó wà ń ta n ló fi lójú sílẹ̀ o. Kódà àwọn ọlọ́pàá ò kọ̀ láti ní tiẹ̀ ẹ̀jẹ̀ apá, but òfin ò sọ bẹ́ẹ̀. Òfin ò sọ bẹ́ẹ̀. Nínú ẹ̀sìn tó wà, òfin ó ní ìbéèrè sí i. Ẹ ti understand? Ẹ̀sìn kínní, ẹ̀sìn kejì, ẹ̀sìn kẹta gan, wọ́n ní ìbéèrè sí i. Adédoyin, òun náà Abdulrahman ní jẹ́. Gbogbo wọn àwọn Abdulrahman wọ́n wá kórí ibú bá lù.
Ó dáa, ṣe bọ́mọ kinní lòun ṣe bọ́sùn àbí ìlú bàbá wa Ọ̀jájá ìtì jẹ́ Ilé Ifẹ̀, ṣebí Ilé Ifẹ̀ ni Abdulrahman Adédoyin ẹ, ṣebí Ilé Ifẹ̀ ni. Ó dáa, Abdulrahman Adédoyin ní mọ̀ ń jìyà tó ṣẹlẹ̀ yìí, wọ́n sì pọ̀ ńbẹ̀. Ó yá, Ọlá Akínni, aṣọ òtẹ́ẹ̀lì rẹ̀ ló wà, ó dẹ̀ gba òtẹ́ẹ̀lì rẹ̀, ó dẹ̀ purọ́. Àwọn ò wá kún wẹ́lẹ́wẹ́lẹ́, abẹ́rẹ́ nágùn tán fa ẹ̀jẹ̀ ara ẹ̀. Ó yá, kámẹ́rà sọ, ọmọ ṣẹ́gan sọ ńgbà tọ́rọ̀ dojú ẹ̀. Ó yá, ẹ̀dà, ṣé Adédoyin sọmọ Ìlọrin ni? Ẹ wo orú àgbàlagbà tí bàbá yẹn jẹ́. Abdulrahman lọ́dọ̀ Adédoyin ọmọ ọmọ ni. Abdulrahman lọ́rin ọmọ ọmọ ni. Ó yá, ẹ dákun, ṣe rí tá a bá ń báyàn wí, ẹ jẹ́ á tún máa ro tó rìsọ́ọ̀tì tó lè já sí. Ṣé ọ̀rọ̀ ẹnu bàbá wa Mufuti Oníkíjìpá ni Adédoyin lọ ṣe ni Abdulrahman Ilé-Ifẹ̀ ṣe ló tẹ̀lé tó fi ṣe? Èyí táwa ń bá àwọn àfáà wa tó tún lọ́mọ tí bàbá wa Oníkíjìpá lẹ́sẹ̀ ní pé wáàsí tán ti ṣe tipẹ́, kódò ó lè sú yín bàbá wa Oníkíjìpá, ẹ wàláyé ó lè sú anybody tó bá gbámú lórí ọ̀rọ̀ yankanyanka tó bá sọ sí. Wọ́n lè sú yín. Tààfáà wà kejì náà Kọ̀dìríyà, ẹni bá ilé ta mọ́ wọn nítakúta tó dẹ̀ fi èpè tì wọ́n ń dì, wàláì wọ́n lè sú yín tí wọ́n sì wọ́n tì yín mọ́lé. Tó ráwọn kan náà rán wọn, ọ̀rọ̀ náà sọ, ọ̀rọ̀ lágbára gidi ní ká ṣọ́ra. Ìbáwí táwa ń bá wọn wí ni pé kán yíwọ́ wáàsí wọn ní ṣíṣe, kán yí padà sọ́tún. Bàbá sì ti gbà, tó bá jójú táwa fi wò nù, ojú tá a fi wò ó, èmi ò fojú yẹn wò délẹ̀, but orin táwọn èèyàn ń kọ a gbọ́dọ̀ tẹ̀lé nítorí ẹ̀dùn ọkàn ọmọ yìí. Àwọn ọmọ Yíbò tán mú lánàá tán bá ìka nínú ọṣẹ tó padà sá lọ, táwọn yòókù nìkan ló fi lẹ́nu báàgì rẹ̀. Ṣé ọ̀rọ̀ tí bàbá wa Mufuti Oníkíjìpá sọ ṣé ló fà yẹn? Sọmọ Ìlọrin ni? Mo béèrè, ṣe rí àwọn blọ́gà kéékèèké, àwọn blọ́gà gan tí ò bá ṣọ́ra lórí ọ̀rọ̀ yìí àti lórí gbígbé, wọ́n á mú Facebook, wọ́n á mú péjì ẹ̀. Bàbá yìí ní tó bá jẹ́ ọ̀rọ̀ tí òun bá sọ lẹ fẹ́ lọ mọ́lé, ó dẹ̀ ẹ má bínú, kọ́lọ́hún ó sì dáríjì òun. Kí lẹ tún fẹ́ kó sọ? Àwọn míì ní ẹ tó bá jẹ́ Ìlọrin, àwọn ẹlòmíì ní àwọn Ìlọrin náà jáde. Anybody ló lè gbé, anybody ló lè gbé. Orí Facebook ló ti jáde yẹn, ẹni kálukú lè gbé. Kódà bó bá ṣẹlẹ̀ nílé Ifẹ̀ lọ́la, àwọn àáfàá lẹ́tọ̀ọ́ àti gbé, wọ́n á sì ṣe wáàsí lórí ẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Murphy ńgbà tó ṣẹlẹ̀, ṣáwọn àáfàá ò dúró? Wọn ò dúró fún un, wọ́n dúró fún náà sójọ́ ọmọ Ìlọrin. Àbí ńgbà tí kí ló tún ṣẹlẹ̀? Ọ̀rọ̀ lásán làwọn yẹn, wọ́n fi kan wé kan ni. Ṣé rí ọ̀rọ̀ èyí tá à ń sọ lórí social media kọ́ ló wà ní kóòtù? Ẹ jẹ́ ká ṣọ́ra. Ntẹ́mi ń lọnù torí ẹ tún ti fẹ́ máa sọ pé ìyá kàṣẹ́ẹ̀tì ẹ kí ló dé, ẹ jẹ́ ká máa ṣe. Rárá, ohun tí mo fẹ́ jù lẹ̀ yìí, mo fẹ́ fi gba ẹ̀yìn gan lẹ̀ ni. Tẹ́ ẹ bá ṣọ́ra, tá a bá ní ká fàájà, ká fi wèrè fàájà, kódà á múra wa. Ẹ má jẹ́ ntàn yín. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní Ìbàdàn, tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, tí ń ṣẹlẹ̀ ní Èkó, tí ń ṣẹlẹ̀ l'Abẹ́òkúta, ṣé Ìlọrin ni? Ọ̀rọ̀ tán sọ lójú ó ṣẹlẹ̀. Àbí kábùdùrámọ́ tó ṣe tó ní ṣe yẹn, ṣé bàbá ò ti sọ̀rọ̀ kalẹ̀ tí nǹkan sì ń ṣẹlẹ̀ ní Abẹ́òkúta?
Bóyá ẹnìyẹn gan ò ní fóònù kó gbọ́ ní tí bàbá Oníkíjìpá sọ. Tó dẹ̀ ọmọkùnrin tó pa ọmọ rẹ̀ tó bí, babaláwo mọ̀ ni, òun náà sọ lóun kọ́ṣẹ́ ṣègùn lọ́wọ́. A lè di kíní yẹn rù wọ́n nà. Bẹ́ẹ̀ lómi ò bá ṣọ́ra wà láyé ó lọ ẹ̀wọ̀n torí ẹ̀. Kò sì sí àwọn ẹni tán máa kọ́kọ́ fi ṣàríkọ́gbọ́n. Bí ẹ bá ṣe bí imam, àáfàá tàbí àáfàá ẹgbẹ́ wọn tó bá fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ mú rọ́bìṣì wá, wàláì wọ́n lè lọ àtìmọ́lé. Àáfàá wa àmì Ọlọ́run, èyí tẹ̀yìn ń sọ ìtàn gbé kiri lóòótọ́ ẹ sọ. Àwọn àáfàá tí wọn ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin ọ̀gá wọn ńlọrọ̀ yìí kàn. Àmì Ọlọ́run, ìwọ náà ti dọ̀gá. Ọ̀gá ni ọ́. Ó wá di ọmọ ilé kéwú mélòó ló fi sínú kọ́ńpìnì rẹ̀? Kó o mú ní márkàsí, kó o mú ní àdàbí, kó o mú ní gbogbo ẹ̀, kó o wá jàmọ́ tiẹ̀ Tìjàníà. Wọ́n á ní kọ́ńpìnì tó ṣí o, àwọn ọmọ wa báyìí ló fún nínú ẹ̀sìn Ìsìlámù. Torí wọn náà ń ṣe wáàsí ní ìsìn. Ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀. Ẹni Ọlọ́run bá ṣe àmì sí, ẹni kòkó ẹ̀ bá yè, òun ló mọ̀ ọ́n lọ. Àmì Ọlọ́run, ìwọ ní connection tó dáa, ńlọlọ́run fi tètè gbé ọ sókè. Kò sẹ́ni Ọlọ́run ò sí lára ẹ̀. Àánú tọ̀kánjù kan lọ ni. Àìdá ìyàwó rẹ̀ lè kún ọ lọ́wọ́, o mọ̀lú tó wà náà, tó sì jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ìwọ náà ṣe àwọn ọ̀rẹ́ rẹ̀ nǹkan kan, wọ́n lè kún ọ lọ́wọ́. Ìwọ náà sì jọ máa ṣiṣẹ́ ṣiṣẹ́. Ọlọ́run gbé ọ sókè nù. Ó sì máa yàn níbi èèyàn máa yàn dé. Àwọn ẹni tá ń dìde yìí, ta lọ́lọ́run ni wọ́n, ta ń tọ́lọ́run ni wọ́n, ta ló tọ́lọ́run ni wọ́n. Ọmọ yá Aláò yá Kàrímù ni wọ́n. Ẹ̀yin ló kù, ẹ̀yin tọ́lọ́run gbé lọ́wọ́ dìde bí irú àmì Ọlọ́run o, bàbá wa Oníkíjìpá o, Mọ̀rìkàsí o, Àdàbí o, dárú o, nǹkan kan ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ máa mú àwọn ọmọ síra wọn nàá, kẹ́ ẹ máa fi wá fi àwọn náà há síbì kan. Ẹ rí n tá a fi sọ pé ìrẹ́pọ̀ dànù, àmì Ọlọ́run, n tá a fi ní ìrẹ́pọ̀ dànù. Ẹ̀yin nìkan kọ́ lẹ́ẹ̀mọ́ jó kọlọ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ́ẹ̀mọ́ jó kọlọ̀, torí ó tako ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dífá fún ọ̀rọ̀ tó tí àmì Ọlọ́run sọ, ìyẹn ṣèyí kí àmì Ọlọ́run n ti ń sọ. Ah, mebọ́dọ̀ ni ìwọ náà wo kò tọ́lọ́run gbé ọ sí. Alhamdulillahi kasira, Ọlọ́run ṣeun, kò sì ní lọlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí kinní yìí go viral kó kan àmì Ọlọ́run lára nínú wáàsí tá à ń ṣe. Ẹ̀yin ń ṣe wáàsí síta, wọ́n ń gbè kiri. Àwa yìí náà ti sọ pé kan ṣiṣẹ́, níbo náà ti ríṣẹ́? Tí ìwọ bá rí ní ìsìn, ọmọ rẹ ló tì sí. Ṣé àwọn ọmọ yín ní ń tẹ̀lé yín lẹ́yìn? Ṣáwọn ọmọ yín náà ń fi wọ́n hàn, náà ń fi yín hàn àwọn èèyàn? Ọ̀rọ̀ tẹ́ ń bá ń sọ, ẹ̀yin nìkan lẹ́ ń sọ. Ajá náà sì gbọ́dọ̀ wà ńbẹ̀ tí wọ́n fi mọ̀ pé ò ń sọ̀rọ̀. Ajá náà sì yẹn, irú oore wo lẹ ṣe fún un tó yẹ pé yóò wu àwọn yòókù? Àwọn ọmọ ọ̀sìn Abdulrahman ẹgbẹ́ ló kó. Ẹni bá sọ pé Ìlọrin àáfàá kan ló kọ tàbí wọn, àwọn ẹni ńlá ò ní problem lọ́wọ́ ìjọba o. Tán bá rí wọn gbámú, ọ̀rọ̀ ni wọ́n sọ, wọ́n sì jura wọn lẹ̀. Kí ló fún yín ní assurance pé Abdulrahman wọ́n máa pa? Kò sí náà. Adédoyin ò kú, ọkùnrin ilẹ̀ Haúsá ò kú sí i. Ó yá, àwọn bẹ́ẹ̀ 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 wọn ò kú sí i. Kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ yìí? Kí lẹ fẹ́ sọ tó sì jẹ́ pé the same nǹkan náà na comment? Àwọn ọmọ Yíbò náà ò kú sí, tó jẹ́ pé àwọn ò tiẹ̀ tún gbé yín lọ ibi táwọn pa wọ́n sí ni.
Ìjọba ní ń jẹ́ báwọn. Ó wu gbogbo wa bí kan ṣá lójú wa ni, but òfin ò rí bẹ́ẹ̀. Òfin tó tún gba lọ́ọ̀yà fún kírímínà. Tá a bá ṣọ́ra gan-an, kírímínà ó sì jàre olúwa rẹ̀ o. Tá a bá ṣọ́ra. Àwọn ọmọ tẹ́ ẹ sì ní ẹ lọ kọ́ṣẹ́, ẹ lọ ṣe gbá, bẹ́ẹ̀ bá mú ọmọ méjì tẹ́ ẹ ní ó yá lọ kọ́ṣẹ́ ìwà, tàbí tẹ́ ẹ bá ra lẹ̀ tó tó bí éékà bíi 4, kẹ́ wá ní ó yá o, nǹkan oko yóò jáde kó tó di pọ́lọ́hún máa ṣí náà mi. Tẹ́ ẹ bá sì ní connection lu èbó, ẹ mú wọn lọ nàá kán máa ṣiṣẹ́. Ẹ dẹ̀ ti sọ iye báyìí ló fún mi. Wọ́n ń ṣe ń làwọn pásítọ̀ ń ṣe tán fi gòkè. Ìyẹn ò sínú ipò mú mi lẹ́rú rárá. Èyí tó bá sunkún ipò mú un lẹ́rú, pariwo rẹ̀ síta, àmì Ọlọ́run tàbí anybody nínú yín, gbogbo ẹ̀yin àfáà, mo challenge yín lónìí. À ń fúnni nílé kọ́ o, à ń sì ń ra mọ́tò fúnni kọ́, à ń gbé ní lọ Mọ́kà kọ́. Ọ̀rọ̀ wọn ò jẹ́ mọ́ká máa gbé wọn lọ múra. Ńgbẹ́ bá gbé àáfàá tí ò ní kọ́bọ̀ lọ lẹ́ lára tó sì níyàwó ńlé, ẹni ó máa lọ múra, inú rẹ̀ ó dùn. Ṣé bó bá débẹ̀ ó ti rọ́lọ́ ni? Kí ló à ń sọ yín pé àdúrà rẹ̀ lè gbà? Bọ́rọ̀ Mọ́kà ṣe rí lójú tèmi tẹ́ ń ṣe nìyẹn. Owó yẹn kó fi dókòwò. Ọmọ Yíbò ń ta àtùpà ṣe kinní kan, ojú ti NEPA. Ọmọ Yíbò ń ta gálà. Ẹ ra mọ́ṣíìnì ọ̀kadà, ẹ rà á fún wọn kán máa san. Òun ni Istijaba tó wà ní Èkó, òun ló fi lówó lọ́wọ́, àáfàá sì lòun náà. Ó ra mọ́ṣíìnì ní, àwọn èèyàn ló pín fún, àwọn ọmọ àáfàá jàmọ́lì súnà rẹ̀ ló pín fún, wọ́n sì ń sanwó. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá ṣe fún wọn, ìsọ́rímẹ́ǹtì rẹ̀ ó lè mọ́ pọ̀, ẹ sì lówó yẹn lọ́wọ́. Ẹ má ti torí gbogbo tó ṣẹlẹ̀ kẹ́ ẹ fi bú àwọn ọmọ ọlọ́mọ. Ẹni kòkó ẹ̀ báyìí ló mọ̀ ọ́n lọ. Ó dàbọ̀.